Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kú. Sometimes when I get bored, I just come to the mall, walk around, sit, eat something. If not, I just get myself some snacks and eat. Because sometimes it's good to be by yourself. Walk is good for your body, for your heart. And sometimes I don't buy anything. And sometimes if anything caught my eyes, I will buy it for myself. Màá rà fúnra mi, because èmi ni mò ń ṣiṣẹ́ mi. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa máa rojú pé mi lè ra nǹkan, but nísìnyí I will buy it because you can't pour from empty cup. Ìwọ náà ló lè tọ́jú ara ẹ jù. So this is Cerritos Mall. After work, kí ló tún kù? Ìgbádùn ló kù. So I just treat myself. I went to a few shops. I went to Lush. So I just got myself few things. Then I'm going to go to Auntie Anne's and I think Cinnabon. Buy something, I take it home. So tí bá jẹ dinner, I will eat it. So nǹkan tí mo fẹ́ advice gbogbo wa ni, ẹ jẹ́ ká treat ara wa, ká jẹ nǹkan tí ó bá da sínú ara wa, nǹkan tí ẹyẹ bá jẹ ló máa gbé fún. I'm going to go to Cinnabon, buy a cinnamon, and if I can't eat tonight, I will eat for breakfast tomorrow morning. Ah, because I just think to myself, it's good to treat yourself. Kí wọ́n tọ́jú ara ẹ̀, then wọ́n wí wọ́n sọ, yàn á avoid ẹ̀. Ah, because ẹlòmíì, they are cowards. Nǹkan tó bá sọ fún ẹ, wọn ò ní lè repeat ẹ̀ lójú ọlọ́rọ̀, which to me, tó bá ní mo sọ nǹkan kan tó bá pè truthful, I will repeat it. I don't care who you are because I'm watchful of what I tell people. Kí tó bá yàn sọ̀rọ̀ ń sìn, mo máa ń rò pé ẹnì kẹta ó ń gbọ́ wa. So tó bá ní kí n repeat ẹ̀, so what? I will repeat it. So you can see I'm sweating a little bit. Mo ti rìn gan nínú mall, which is good for me. Very nice. People will stop, say hi to you. Wọ́n náà kí wọn hi. But once in a while, advice for us, just go out, be by yourself. Even on vacation, èèyàn lè lọ fún vacation pẹ̀lú ara ẹ̀. You don't need to pé kíyàn bá èèyàn kan lọ, because ìgbà míì tíyàn bá bá èèyàn lọ, ó máa ń cost you more money. There are lots of people you pay for their fare, hotel tẹ máa dé sí, oúnjẹ tẹ máa jẹ, tẹ bá máa rent car, àwọn náà ló máa sanwó. And sometimes being the eldest, all the bills are sometimes on you. Àwọn ọmọ wọn táwọn àbúrò mi bá gbélé náà, wọ́n á rẹ́rìn, but it's the truth. So once in a while, ẹ yẹ ká tọ́jú ara wa, ká rí dókítà wa lásìkò. Nǹkan tí ẹyẹ bá jẹ lẹ́rù máa gbé fò. Nǹkan táwọn èèyàn bá dẹ̀ sọ̀yàn dì, òun ló máa fi búyàn. So I'm in the mall by myself, nobody. When I'm tired, tó bá rẹ̀ mí, màá máa lọ́lé mi. Ọlọ́run má mú gbogbo wa o, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out ire.